A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa, àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún ọ. Àtàánú tó rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká gbé Ọlọ́run ga fún tó ń ṣe. I want us to begin to thank the Lord and appreciate the King for what the Lord is doing nínú ayé wa. For what the Lord is doing in our life. Ẹ ká gbé Ọlọ́run ga ká yìn ín pé Jésù ṣé o, pé Jésù ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ká dúpẹ́ orí gbogbo lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ àánú gbogbo. Ẹ ká dúpẹ́ ọwọ́ ìyanu rẹ̀ sẹ́. Pé Jésù ṣe abánisòdì ọ̀run ṣe. Tó dúró tì wá ó máa ṣe o. Tó dúró tì wá ó máa ṣe o. Ọlọ́run gbé Jésù ga fún oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Let's lift our voice and begin to bless the Lord. Let's say to him, Jehovah Shammah, you are great. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ. Wọ́n tó wà bẹ̀ fún wa. Wọ́n tó dúró tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Ẹlẹ́dàá mi mọ̀ ṣe o. Ọlọ́run á yìn ọ́ fún oore rẹ. Ọlọ́run á yìn ọ́ fún agbára rẹ. Ọlọ́run á yìn ọ́ fún ògo rẹ. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Ọlọ́run á yìn ọ́. Jésù ṣe o. Jésù ṣe. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. A yìn ọ́ fún àánú rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà á fọpẹ́ fún ọ. Ọlọ́run gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àánú rẹ̀ sẹ́. Dúpẹ́ agbára rẹ̀ pé ó ṣe. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run ó ṣe. Ọlọ́run á yìn ọ́. Somebody begin to thank the Lord. Somebody begin to exalt the Lord. Let's glorify him. Let's magnify Jehovah God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ògo Ọlọ́run. Thank him for the love of God towards you, fún ọ̀fẹ́ Ọlọ́run fún ọ, fún àánú Ọlọ́run tá a rí gbà. Let's exalt him. Ẹ ká dúpẹ́, thank him for that great love. Let's thank him for the journey of today. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ìní. The Lord that is with you, Ọlọ́run tó wà pẹ̀lú wa. Ọba tí òjò dàrú mọ́ wa lọ́wọ́. Òun náà fẹ́ ká fi ọpẹ́ fún. Tálẹ̀ ká tún gbé ká bí kò ṣo. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù á fìyìn fún ọ. Jésù á gbé ọ ga. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore gbogbo lórí ọmọ. Oore gbogbo lórí iṣẹ́. Oore gbogbo lórí ayé wa gbogbo. Mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Thank him. Ọba tó gbọ́ àdúrà. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run ṣe. Thank him for your love towards me. Let's thank him for your love towards our life. Let's thank him for your love towards our children. Let's thank him for your love towards our family. Ẹ ká dúpẹ́ orí gbogbo fún ìfẹ́ rẹ̀ fún ayé wa, fún ìfẹ́ rẹ̀ nínú ilé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe o. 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 Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Jésù ṣe o. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe o.
Olùgbàlà ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣe. Ọba tó pọ̀ nípa tàgbára ó ṣe. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká fi ògo fún Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè yìí. Jésù ṣe. Olùgbàlà máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Thank him. Exalt him. Lift your voice in praise, in honor to him, in glory to him. Jésù ṣe fún àǹfààní tó fún mi, fún oore ọ̀fẹ́ tí mo rí gbà, fún agbára ńlá èyí tó fi gbà á. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó máa ṣeun. Kábíyèsí ṣeun. Kábíyèsí Ọlọ́run gbọ́gbọ́rọ̀ ṣeun. Thank you, Father. Thank you for being there for us. Ẹ ká dúpẹ́ pé ó wà ń bẹ̀ fún wa. Thank you that he's been there for us. Let's thank him that he is with us. Ẹ ká dúpẹ́ pé ó wà pẹ̀lú wa. Ó wà pẹ̀lú ọmọ rẹ̀. Ó wà pẹ̀lú ilé rẹ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ká dúpẹ́. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o. Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Mo dúpẹ́ o. Mẹ́sáyà. Ọpẹ́ ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o. Mẹ́sáyà. Ó ṣé bàbá mi. Ìwọ alágbára gíga lọ́pẹ́ yẹ. Bóyá ó ṣé o, kábíyèsí ńlá. Mẹ́sáyà, abániṣe òde ọ̀run, ìwọ lọ́pẹ́ yẹ o. Mo dúpẹ́ o, kábíyèsí ńlá. Mẹ́sáyà, ó ṣé o lórí ogun ìwọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, lift up. Mẹ́sáyà, abániṣe ńlá, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà, olórí ogun ńlá, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ Ṣàdáyé, ọpẹ́ mi máa rè o, bàbá dúpẹ́ olórí, ìwọ ọpẹ́ yẹ. Ẹ Ṣàdáyé, olórí ogun ńlá, olórí ogun, ó ṣé bàbá mi o, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ Ṣàdáyé, ọpẹ́ mi máa rè. Mo mú wá, ọpẹ́ ni mo mú wá, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ Ṣàdáyé, ọpẹ́ mi máa rè o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Òun lọ́pẹ́ yẹ, òun nìyí yẹ. Jésù ṣe o. El Shaddai, mo yìn ọ́. Olórí ogun ayé, bàbá tó ń bá wa jàjà náà. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí.
Ọba ọba. Kábíyèsí rẹ, alágbára gíga, bàbá mi ńlá o. Kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ, Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba wọn, kábíyèsí, kábíyèsí. Yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ògo yẹ ọ́, ògo yẹ ọ́, ó yá fi fún Olódùmarè. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́, óyá óyá, ọpẹ́ rẹ dà. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́, gbogbo agbára ó tọ́ sí ọ, Olódùmarè. Óyá óyá, ọpẹ́ mi tọ́ sí ọ, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí. Óyá óyá, ọpẹ́ mi tọ́ sí ọ, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ, ijó mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ijó mi tọ́. Óyá óyá, ọpẹ́ mi tọ́ sí lórí ọmọ gbogbo, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Mo fẹ́ kó ronú jinlẹ̀ sẹ́. Mo fẹ́ kó wo oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ ni o. Ẹni tó bá ronú jinlẹ̀ yóò rí inú ìwé níwájú Ọlọ́run alààyè. Ọba tó ṣe ìyanu ayé rẹ tọmọtọmọ. Ọba tó dòtì ọ. Ọba tó òjò dẹni láyé. Ọba tó bá àmọ́ òkùnkùn jẹ́ lórí ayé rẹ ni òun iṣẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, dúpẹ́. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́. Ó yá, nínú gbogbo ọ̀nà, ọpẹ́ mi tọ́ sí ọ. Lórí iṣẹ́, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ta ni ó fi fúnṣẹ́? Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ lórí ọmọ gbogbo sẹ́, ọpẹ́ mi tọ́. Mo mú wá ní ọpẹ́ mi tọ́ sí ẹ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ lọ. Ó ní Jésù ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí. Óyá óyá, Jésù ọpẹ́ mi. Óyá bọ̀ fún sẹ́ lórí ara rẹ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi lórí Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Tó bá Ọlọ́run yìí, thank him for what he has done for us. Ó fẹ́ ká mọ orí, ó sọ fún wa, ó ní ẹ wá pẹ̀lú ọpẹ́ sí ọ̀dọ̀ rẹ̀ ní. Kò ṣe ohun tí ò ti ṣe ló kọ́kọ́ fẹ́ gbọ́. Ọpẹ́ yẹn, ọpẹ́ yẹn, ohun tó ti ṣe nínú ayé wa. Sátánì á fẹ́ ká focus lórí ohun tí Ọlọ́run ò tí ì ṣe fún wa yẹn. Kò tí ohun tí kò tí fún ẹ ní mọ́tò yẹn o. Kò tí fún ẹ mọ́tò yẹn, kò sì ń béèrè tó fún ọ. Kò fún ẹ iṣẹ́ yẹn, ọmọ yẹn kò jẹ́ tí ìbímọ yẹn. Kí lè ń dúpẹ́ lé lórí gangan? Kí lè ń dúpẹ́ lé lórí? Ó ti gbàgbé ìwà láàyè torí ẹni tí wà láàyè lè rí mọ bí. Èyí lọ ló lọ ló ló ẹni tó wà láàyè, bẹ́ẹ̀ ni tó tún wà láàyè, tó tún wà láàyè, tó tún ní àlàáfíà. Àlàáfíà gangan ṣe pàtàkì. Ìgbà míì tí àlàáfíà ò bá sí, èyí ò tẹ̀lé gbà, you forget about those things. Ó fẹ́ níṣẹ́, ó fẹ́ gbó àmì sàn náà. That's the ultimate. Kára mi yá náà ni. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ fún oore tó ṣe fún mi o. Ọpẹ́ mi, wọ́n ní gbogbo ọpẹ́ mi yìí. Wọ́n ní mo fi fún, wọ́n ní gbogbo ìyẹn ayé mi fún. I return all glory back to you. I return all the honor back to you. Wọ́n tó ní gbogbo ògo. Mo fi ọpẹ́ fún ọ. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Pé Ọlọ́run ó ṣeun. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gba ọpẹ́ mi lórí ọmọ gbogbo. Give that your praise to him. Give that honor to the Lord.
Bless the King and appreciate him for what he has done. Dúpẹ́ fún ohun tó ṣe. Ọlọ́run, mo ṣe fún ohun tó ṣe nínú ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Can we lift our voice and bless him? Can we appreciate him and give that glory to him? Can we honor the Lord and bless the King? Olúwo ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Olúwo ṣeun. Ọlọ́run, mo gbé ọ ga. Olúwo ṣeun. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtagbára wa, ẹ ká sọ fún Ọlọ́run in any areas of life tí mo ti ṣẹ̀ sí ọ, tí tó ń jẹ́ kí n rí ìyanu yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dáríjì mí. Gbogbo ohun tí ò ń jẹ́ kí ògo rẹ bú jáde nínú àdúrà inú ayé mi. Ọwọ́ Ọlọ́run ò kúrú o. Bẹ́ẹ̀ ló sọ pé tí òun ò sí wúwo. Like on his own side, there is no problem. On God's side, there is no problem. Ó sọ bẹ́ẹ̀. Ó ní ọwọ́ òun ò kúrú. Bẹ́ẹ̀ ni tí òun ò sí wúwo. Like pé he can hear. Like pé Ọlọ́run lè gbọ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀, ọwọ́ Ọlọ́run yẹn, ó ní kò kúrú. That means he can save. The hand of the Lord can reach you. Ọwọ́ Ọlọ́run lè kàn ọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. All my sin, my iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èyí tó jẹ́ kí n gbóhùn Ọlọ́run, gbogbo ohunkóhun. Èyí tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wánú ayé mi lónìí. Dènà. Gbogbo ohun tí ò jẹ́ kí àdúrà mi gbà. Agbára Olódùmarè. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa dáríjì mí. Ẹ sọ fún Jésù mi tẹ wá sẹ́. The Lord God of heaven, forgive those sins, all those iniquity, all those trespasses, all those transgressions before the Lord. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Cleanse me from all my sin. Ṣàánú fún mi. Ẹ má gbàgbé láti béèrè àánú Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ má gbàgbé láti sọ pé kó ṣàánú. Aláàánú ni. Ṣàánú. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Lord, have mercy on me. Ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Ẹnìkan gbàdúrà. Ask the Lord to have mercy. Ask the Lord to have mercy upon ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún ilé mi, bàbá. Olúwa, ṣàánú fún ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù mi tó wà. Olúwa, ṣàánú fún mi. Ayé mi yìí yóò rà àánú rẹ gbà. Ilé mi yìí yóò rà àánú gbà. Cry for mercy. Ẹ bèrè fún àánú ńlá yẹn. Ẹ bèrè fún ọwọ́ àánú ńlá. Ọwọ́ àánú tó máa ń tún orí ẹni ṣe ni o. Ọwọ́ àánú tó máa ń gba ẹ̀tọ́ ẹni fún ẹni. Ọwọ́ àánú ńlá tó máa ra ayé ẹni padà. Ọwọ́ àánú ńlá tó máa ń pẹ́ o. Ẹ bèrè fún àánú yẹn. Àánú Ọlọ́run ńlá. Olúwa, ṣàánú fún ayé mi lónìí. Somebody, nínú àdúrà, jẹ́ àánú gbà. Nínú àdúrà, jẹ́ àánú gbà. Ọlọ́run lánàá, gbàdúrà. Olúwa, nínú àánú àyè, jẹ́ àánú gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Let's tell the Lord, let's tell Jehovah God, the Lord God of heaven, to have mercy upon us. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé wa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹ ká béèrè fún ọwọ́ àánú yẹn. Ọwọ́ àánú tí ń gbé orí ẹni òkè. Ọwọ́ àánú tí ń ṣàánú ayé ẹni. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Èmi ọmọ rẹ tọ̀ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú. Ẹ jẹ́ gbàdúrà, ẹ sá kó sọ fún Ọlọ́run. Bí kí Ọlọ́run kó ṣàánú ni. Àánú Ọlọ́run bá ayé mi pàdé lónìí o. Olúwa, ṣàánú fún ìpín mi gbogbo. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo gbójú sókè sí ọ. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ mí wá. Ask the Lord for God's mercy. Pray for that mercy. Àánú lè ṣe. Àánú lè dá ẹ̀tọ́ yẹn padà. Àánú Ọlọ́run lè mú ìwòsàn yẹn wá. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yẹn. Olóhùn ó ṣàánú fún ẹni tó ń ó ṣàánú fún. Ẹ pe orúkọ Jésù. Nínú àwọn tó ṣàánú fún, Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, ṣàánú fún ọ̀nà mi gbogbo. Ẹnìkan gbàdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run bí kí Ọlọ́run kó ṣàánú fún wa, bí kí Ọlọ́run kó ṣàánú fún ayé wa, bí kí Ọlọ́run kó ṣàánú fún iṣẹ́ wa, bí kí Ọlọ́run kó ṣàánú fún ayé ọmọ wa, bí kí Ọlọ́run kó ṣàánú fún ìrìn àjò wa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ṣàánú fún mi nínú àdúrà yìí. Pray for that mercy. Olúwa, ṣàánú fún mi kójú má ṣe tì mí. Olúwa, ṣàánú mi kí ayé má ṣe yọ̀ mí. Ẹ gbà ládùúà. Olúwa, ṣàánú fún mi kójú má ṣe tì mí. Olúwa, ṣàánú fún mi kí ayé má ṣe yọ̀ mí. Ẹnìkan gbàdúrà orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú kójú má ṣe tì wá. Ọlọ́run kó ṣàánú kí ayé má ṣe yọ̀ wá. Àwọn Ọlọ́run sọ fún Jésù, Olúwa, ṣàánú fún mi kí ojú má ṣe tì mí o. Olúwa, ṣàánú fún mi kí ayé má ṣe yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Jésù yìí, Olúwa Ọlọ́run alààyè, ṣàánú fún mi kí ojú má ṣe tì mí. Ṣàánú fún mi kí ayé má ṣe yọ̀ mí. Ọlọ́run mi ò, ṣàánú fún ayé àwọn èèyàn yìí kí ojú má ṣe tì wọ́n. Ṣàánú fún wọn kí ayé má bàa wọ́n o. Ó yá màmá, níbo lẹ wà sẹ́? Olúwa, ṣàánú fún mi kí ojú má ṣe tì mí. Somebody pray that prayer. Ojú ò gbọdọ̀ tì ọ́ o. Ojú ò gbọdọ̀ tì ìpín rẹ láyé. Ẹ sọ dàdúà. Olúwa, ṣàánú fún mi kí ojú má ṣe tì mí. Olúwa, ṣàánú fún mi kí ayé má ṣe yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa ni pé kí Ọlọ́run kó ṣàánú fún wa kí ojú má ṣe tì wá o, kí ayé má ṣe bèrè pé Ọlọ́run ti wá dà. Ó yẹ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi kí ojú má ṣe tì mí. Olúwa, ṣàánú fún mi kí ayé má ṣe yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ṣàánú fún mi. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì mí. Ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ní orúkọ Jésù, ẹ gbàdúrà. Ọlọ́run, ṣàánú fún mi nínú àdúrà. Ask the Lord to have mercy upon your life. Ojú ò gbọdọ̀ tì ọ́ ni. Ojú ò gbọdọ̀ tì ọ́ ní ọdún yìí o. Ayé ò gbọdọ̀ bèrè pé Ọlọ́run tiẹ̀ dà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tí ń béèrè fún ìtìjú fún ayé mi, ẹ o, gbogbo agbára tó wá ń béèrè fún ìtìjú yẹn, àwa sọ pé ojú ò gbọdọ̀ tì wá. Ẹ ká fi gbogbo agbára tó wá béèrè fún bú, gbogbo agbára tó ló ti o pé ìtìjú yẹn ṣáá ni, Olúwa, tẹrí ẹ ba lónìí. Ìwọ agbára náà di asán. Ẹ pé orúkọ gbogbo agbára tó ní ìtìjú yẹn ṣáá ni, pé ìtìjú àbí yẹn ṣáá ló máa ṣẹlẹ̀ ṣáá ọkọ yẹn ni. Ẹ pé orúkọ gbogbo agbára tó béèrè fún ìtìjú mi, gbogbo agbára tí ń lépa ìtìjú mi, Olúwa, tẹrí agbára náà bá. Ó yẹ, ó yẹ, màmá mọ́lẹ̀ wá. Agbára tó béèrè fún ìtìjú ayé mi, gbogbo agbára tí ń béèrè fún ìtìjú ayé àwọn ọmọ mi, agbára náà ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run alààyè, ìwọ agbára náà tẹríba. Let that power be destroyed and consumed by fire. Every power demanding for your shame, èyí tí ń béèrè fún ìtìjú, gbogbo agbára tó ní kójú tì mí lórílẹ̀‐èdè ní ìrìn àjò tí mo rìn yìí o, ní orúkọ gbogbo agbára tó ní kójú tì mí nínú ayé àwọn ọmọ mi, gbogbo agbára tó ní kójú tì mí gẹ́gẹ́ bí bàbá, gbogbo agbára tó ní kí ìtìjú gẹ́gẹ́ bí ìyàwó, bí ọkọ, bí ọmọ, gbogbo agbára tí ń béèrè fún ìtìjú ayé mi, gbogbo agbára yìí ní orúkọ Jésù, ó yẹ pòórá. Let such power disappear. Let such power be consumed by fire. Ẹ wọ́n lọ́nà lanu agbára náà, irú agbára náà kó wọlẹ̀, irú agbára náà kó wọlẹ̀, irú agbára náà kó wọlẹ̀. Agbára tí ń béèrè fún ìtìjú fún ayé mi, agbára tí ń béèrè fún ìtìjú fún ayé ọmọ rẹ, agbára tí ń béèrè fún ìtìjú lórí iṣẹ́ rẹ gbogbo, ọmọ Ọlọ́run lanu, ò bá gbàdúrà ní orúkọ Jésù, agbára náà di asán. Ìwọ agbára yìí, ìwọ agbára tí ń béèrè fún ìtìjú ayé mi, ìwọ agbára yìí èyí tí ń béèrè fún ìtìjú ayé ọmọ mi, ọmọ Ọlọ́run lanu, gbàdúrà. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ agbára yìí, ní orúkọ Olúwa, wọlẹ̀. Ní orúkọ Olúwa, wọlẹ̀. Ní orúkọ Olúwa, let that power be destroyed. Agbára tó ló ti o pé ìtìjú yẹn ṣáà máa ṣẹlẹ̀ ni, gbogbo májẹ̀mú tí ń pè fún ìtìjú fún ayé mi, Ní orúkọ Jésù, ìwà agbára náà wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ orúkọ Jésù, ṣe tèmi láṣepé fún mi. Daddy, perfect my own for me. Ẹ̀ka gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run alààyè, ṣe tèmi láṣepé fún mi nínú ọdún yìí. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, ṣe tèmi láṣepé fún mi. Father, complete my own. Ṣe tèmi ní àṣepé nínú àdúrà yìí. Sọ nínú ọdún yìí, Olúwa Ọlọ́run, ṣe tèmi ní àṣepé nínú ọdún yìí. Ṣe tèmi ní àṣepé. Ọmọ ló ń gbàdúrà fún ni, ọkọ lẹ̀ ń gbàdúrà fún ni. Ẹ sọ fún Ọlọ́run ohunkóhun tẹ́ ń gbàdúrà fún. Olúwa Ọlọ́run alààyè, iṣẹ́ yẹn ni mò ń béèrè fún. Ìbùkún lẹ́nu yẹn o, bẹ́ẹ̀ ni yẹn o, ní orúkọ Jésù. Àṣeyọrí ni o, ìwòsàn ni. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ó yẹ màmá lánàá, gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, ní Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run alààyè, Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ní àṣeparí, Olúwa ṣe tán. Ní àṣepé, Olúwa ṣe tèmi ní àṣepé fún mi. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ẹ gbà ládùúà. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Ask the Lord, ẹni máa Ísírẹ́lì, ṣe tèmi ní àṣepé fún mi lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi sẹ́ mẹ́tòlíà makabalaba sẹ́ríà. Ọmọlọ́run ládó gbàdúrà. Ẹ pọ orúkọ Jésù ni. Àṣepé ni kò ṣe ní ọdún yìí o. Àṣetán ni kò ṣe. Àṣeparí ni kò ṣe ní orúkọ Jésù. Somebody pray. Let God perfect it. Let God complete it. Nínú ọdún yìí, nínú àdúrà yìí, Olúwa Ọlọ́run alààyè, Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Olúwa, ṣe tèmi ní àṣeyọrí fún mi. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúgbà. Ó yá, pé orúkọ Jésù yẹn lára. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi nínú àyè ní orúkọ Jésù. Ṣe tèmi ní àṣepé fún mi ní ọ̀nà àbáyọ mi là. Ó yẹ gbà ládùúgbà. Olúwa Ọlọ́run alààyè, ṣe tèmi ní àṣepé fún mi. Somebody pray that prayer. Somebody lift your voice and pray. Ẹnìkan gbà ládùúgbà. Olúwa Ọlọ́run alààyè, ṣe tèmi ní àṣepé fún mi lórí ẹ̀bẹ̀ mi yìí, upon my request, ní orúkọ Jésù, lórí ìbéèrè mi yìí, in my life. Ask the Lord pé kí Ọlọ́run kó ṣe tiẹ̀ ní àṣepé. Ẹ gbà ní àdúrà. Olúwa, ṣe tèmi ní àṣeparí fún mi. Ṣe tèmi ní àṣepé fún mi. Àṣepé ní ọdún yìí, kémi náà rí gbẹ́jọ́, kémi náà rí pé ó ṣẹlẹ̀, kémi náà bẹ́ẹ̀ ni kó bá mi yọ̀ ní orúkọ Jésù, kó bá mi yàn ọ́, kémi náà ní ẹ̀rí. Ẹlẹ́gbàdúrà. Olúwa, ṣe ti àyè àwọn èèyàn yìí ní àṣepé fún wọn. Ẹ gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, ṣe ti àwọn èèyàn yìí lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ìdáwọ́lé ni, ní ọ̀nà gbogbo ni, in all their ways, in all their life. Ẹ gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi ní orúkọ Jésù. Olúwa, ṣe tèmi ní àṣepé fún mi nínú ọdún yìí. Olúwa ṣe nínú ọdún yìí. Olúwa ṣe ní orúkọ Jésù. Olúwa ṣe, Olúwa ṣe. Máa dúà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé. This is my request, O God. Jẹ́ kí ẹ gbàdúrà. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá lórí ẹ̀bẹ̀ mi yìí. Over this request, O God, Father, answer me in the miraculous, ní ọ̀nà tó ju òye ayé mi lọ. Olúwa, dìde fún mi ní ọ̀nà tó ju òye mi lọ. Olúwa, ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi yìí ní ọ̀nà tó ju òye rẹ lọ. Ẹ pe orúkọ Jésù. Ní ọ̀nà tó ju òye mi lọ, bàbá, Olúwa, ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi yìí ní ọ̀nà tó ju òye mi lọ, ní ọ̀nà tó kọjá òye orí, tó kọjá ọgbọ́n orí mi. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Olúwa, dìde ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi yìí. Upon this that your request, lórí ẹ̀bẹ̀ yẹn, lórí ẹ̀ tẹ́ ń gbàdúrà fún yẹn, ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó ju ìrànlọ́wọ́ lọ, ìrànlọ́wọ́ tó ń gbé ìṣòro mi ní orúkọ, ìrànlọ́wọ́ tí ń lànà fún ayé ẹni, ìrànlọ́wọ́ tí ń mú ayé ẹni kúrò ní ìyà. Ó yá, ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ó dàkọ́ Ọlọ́run kó gbé dìde fún ayé wa lónìí nínú àdúrà yìí, nínú àdúrà yìí, nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn mi sílẹ̀, ìwọ lẹ̀kùn àṣeyọrí mi.
Wọlẹ̀kùn ìbùkún mi. Ó yẹ gbàládùá. Ilẹ̀kùn yẹn kó ṣí ẹ. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà àbá yẹn kó là. Ọ̀nà ìṣeré yẹn kó là. Ọ̀nà ògo yẹn kó là. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà àbá yẹn kó là. Ọ̀nà ògo yẹn kó là. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. The doors must open. The doors of miracle must open. The doors of miracle must open. In the name of Jesus. The Lord God of heaven must make a way. Ẹ gbàládùá. Ọ̀nà kó là. Gbọ́ àdúrà. Lórúkọ Jésù sí Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Mi mọ tó ń tẹ̀ ń gbàdúrà sí Ọlọ́run. Àṣeyọrí ló máa ká gbogbo ẹ̀ ló máa jọ́ kankan yẹn balẹ̀ lórí ẹ̀. Ìgbà tí ayé ẹni bá láṣeyọrí yẹn, ìgbà tí ọwọ́ ẹni bá tẹ̀ ẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Óyá óyá, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Óyá óyá, jẹ́ kó yọrí. Nínú ọdún yìí, Olódùmarè, ọ̀rọ̀ iṣẹ́ mi tí mo ń sọ, jẹ́ kó yọrí. Lórí ọmọ o, lórí aya o, mo ní jẹ́ kó yọrí sí rere. Óyá óyá, jẹ́ kó yọrí. Lórílẹ̀-èdè, Ọlọ́run mi, jẹ́ kó yọrí sí rere o. Alágbára, jẹ́ kó yọrí sẹ́. Bàbá, ọ̀rọ̀ ilé mi, lórúkọ Jésù, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé rẹ, ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá mi, jẹ́ kó yọrí. Lórí ayé yìí, Olódùmarè, ọ̀rọ̀ ilé mi, àìlì màsáyà, jẹ́ kó yọrí. Ọlọ́run kò fògo lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ilé mi, alágbára. Àìlì màkókòrà, óyá óyá óyá, Olódùmarè, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Alágbára. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé, orúkọ Olúwa fún mi ní àṣeyọrí iṣẹ́. Upon this request, lórí ẹ̀bẹ̀ mi yìí, somebody lift your voice and begin to say, "God, settle me." Olúwa yanjú ẹ̀ fún mi. God, settle me. I want to begin to lift your voice before God of heaven. Bẹ́ẹ̀ gbóhùn yín sókè sí Ọlọ́run. Pé kí Ọlọ́run ọ̀run, let God Jehovah God settle it. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Somebody pray that prayer. Lift your voice to God. Ẹ sọ́ dàdúà. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Settle it, O God. Fìrè fáyé mi. Ẹ gbà ládùúà ni. Olúwa yanjú ẹ̀. Somebody pray that prayer. Olúwa dá sí. Ẹni máa Ísírẹ́lì parí ẹ̀. Ẹni máa Ísírẹ́lì yanjú ẹ̀. Nínú ọdún yìí, ọ̀rọ̀ ayé mi yìí ni. Ọ̀rọ̀ ilé mi yìí ni. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí ni. Tell the Lord that God of heaven To settle the case. Lift your voice to Him. Somebody pray. Mayaka talibo shakayaba. Lembrando sonto lebekelebo. Mateli makaraba sonto lebo. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Ask the Lord. Yanjú ọ̀rọ̀ ayé mi. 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 Somebody pray. Sọ́dàdúrà ni. Yanjú ọ̀rọ̀ ilé mi. Tell the Lord to settle it. Olúwa yanjú ẹ̀. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Ẹnìkan gbàládùá. Ẹnìkan gbàládùá. Orúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ ayé mi. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Yanjú ọ̀rọ̀ ilé mi. Tell the Lord to settle it over that request. Tell the Lord to settle it. Ẹ̀bẹ̀ mi, Olúwa yanjú ẹ̀. Ẹ̀bẹ̀ mi yìí, Olúwa yanjú ẹ̀. Lift your voice to God. Dàbí kí Olúwa kó yanjú ẹ̀bẹ̀ náà. Settle this request, O God. Father, answer it. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀bẹ̀ yìí. Somebody pray that prayer. Ask the Lord to settle it. Olúwa yanjú ẹ̀bẹ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Ẹnìkan gbàdúrà. Ẹ ò mo fẹ́ kó gbàdúrà dáadáa. Àdúrà yìí, tell the Lord, every stone, gbogbo òkúta tá gbélé ẹ̀bẹ̀ mi yìí, Olúwa gbé kúrò. Gbogbo òkúta tí ayé gbé lórí ẹ̀bẹ̀ mi yìí, ẹ o lóòótọ́ lè mú ẹ̀bẹ̀ dání bẹ́ẹ̀ kò porúkọ. Every stone upon that request, Holy Spirit, take it off. Ẹ ò fẹ́ kó gbàládùá dáadáa. I want to òkúta tá a gbé lórí ẹ̀bẹ̀ mi yìí, Olúwa gbé kúrò. Ẹ sọ fún òkúta tí ayé gbé lórí ẹ̀bẹ̀ mi yìí, gbogbo òkúta tí ọ̀tá gbélé, Olúwa gbé kúrò. Agbára jíǹde gbé kúrò. Tó yí òkúta bójú Jésù kúrò. Ó ní káńgẹ́lì Olúwa, ó ní áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta bójì yẹn kúrò. Ó ní áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, ó yí òkúta bójì yẹn kúrò. Ó ní áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta bójì yẹn kúrò. Ẹnìkan gbà ládùúà. Òkúta tá a gbé lórí ẹ̀bẹ̀ mi yìí, Olúwa gbé kúrò. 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 Mẹ́kọ̀ọ́ gbà ládùúà dáadáa. Olúwa gbé kúrò. Somebody pray. Ẹ gbà ládùúà. Dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa mẹ́kọ̀ọ́ tó gbà. Mo yẹ tó ń gbàdúrà yẹn tó kán rántí. Mo sọ fún yín nígbà tó sọ lẹ́ẹ̀kan sí. Mo ní èmi náà ń gbàdúrà ńgbà kan. Inú pàdé la kúkú wà. Arákùnrin ẹ̀mí ẹ̀kú omi ẹ̀kú sọ fún pé mò ń travel mi ẹ̀sán kankan. Bẹ́ẹ̀ kò gbà ohun tí mo rí mò ń sọ fún ọ yẹn o. Ohun tí mo rí mò ń sọ fún ọ pé òkúta tá bá gbélé ẹ̀bẹ̀ yẹn, kí Ọlọ́run kó gbé kúrò lẹ̀. Tí n tó di lọ́wọ́ yẹn tẹ́ pé wọ́n gbókúta lé lórí, ọ̀run kó gbé ó lè ọwọ́ rẹ ló wà. Ẹ bá kí pásítọ̀ yẹn sọwọ́ mi ló wà náà. Òkúta wọn gbé lórí. Ọlọ́run kó gbé kúrò. Òkúta tá bá tí ọ̀tá bá gbé lórí ẹ̀bẹ̀ yẹn, ọ̀run kó gbé kúrò. Mo ní ibi tó yá pé ẹni ká ẹ bá mi wà náà lórúkọ Jésù. Orúkọ òkèlè wa náà ní kò ṣe pé church kankan, wọ́n kàn ṣe prayer lókè náà. Ṣé kí n kàn lọ join wọn lókè lókè lọ join wọn náà. Ẹni ẹ kàn lè jẹ́ kó arákùnrin ìrìn àjò, ṣé mo lè ṣe lọ sẹ́bàṣì àbí bá Ọlọ́run tó ìrìn àjò ẹ rè passport ẹ lórí mọ́lẹ̀ yìí, passport yẹn náà ayé rí mọ́lẹ̀. Passport ẹ wà nílé, kò yẹ kí passport ò sínú ilé pé wọ́n bọ́ ẹni ẹ sọ pé passport yìí o, ilé ò lè kò lè fly o, kò lè fly. Ìṣẹ́gun inú ẹ̀mí ní kó o ní lónìí, kí ajé gbé ajé ọmọ gbé, kí Ọlọ́run kó tẹrí ẹ̀ bá gbogbo ẹni tó máa ń gbọ́ ọmọ lọ́wọ́ ẹ lójú oorun. Ọlọ́run kó tẹrí ẹ̀ bá fún ọ. Gbogbo májẹ̀mú ẹni bí kò di asán. Gbogbo táyé máa ní kó máa kẹ̀yìn sí ọ lónìí, kó bẹ̀ sí kọjú sí ọ. Ire ire lọ́tùn, kó bẹ̀ sí kọjú sí ọ̀nà rẹ gbogbo.
Kí ogun yẹn ṣẹ́. Kí ayé rẹ mọ̀ pé ogun ṣẹ́. Ẹ ṣàmín dáadáa. Àmín. Mo ní kí ogun náà ṣẹ́. Kí ayé rẹ mọ̀ pé ogun ṣẹ́. Àmín. Èèyàn á mọ̀ pé ah, mo gba ìtúsílẹ̀, ọ̀nà á là. Mo ní kí ogun ṣẹ́. Let the battle be over and let your life testify to it. Mo ní kí ogun náà ṣẹ́. Kí ayé rẹ mọ̀ pé ogun ṣẹ́. Let your life testify to it. Ogun náà kò ṣẹ́. Kí ayé wa mọ̀ pé ogun náà ṣẹ́. Kí iṣẹ́ rẹ mọ̀ pé ogun, kí àgọ́ ara rẹ mọ̀ pé ogun náà ṣẹ́. Ẹ pé orúkọ Jésù. Gbogbo òkúta tí ayé gbé dé orí ẹ̀bẹ̀ mi ìtàn gbélé. Gbogbo òkúta, ìwọ Ọlọ́run bá mi dìgbòlù fọ́, Olúwa yí kúrò. Gbogbo òkúta tí ayé gbé lórí ohun tí mo kọ sí ìwọ Ọlọ́run. Gbogbo òkúta tí ayé gbé lórí ẹ̀bẹ̀ mi, Olúwa gbé kúrò. Ó yẹ sọ́dà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, gbogbo òkúta tí ayé gbé dé ọ̀nà mi, Olúwa gbé kúrò. Somebody pray that prayer. Òkúta tí ayé gbé dé ọ̀nà rẹ lónìí, gbogbo òkúta tí ayé gbé lórí ẹ̀bẹ̀ mi, every stumbling block, every stone of hindrance, every stone of delay, every stone of failure, every stone of disappointment over this request. Somebody pray, my Father and my God, Olúwa mú kúrò, Olúwa gbé kúrò, Olúwa gbé kúrò. Ìwọ òkúta ìtìjú, ìwọ òkúta gbèsè, every stone of debt, failure in the yata limashata, maika parusata, leboto limakito raba, lezute kele mashinti lebon, meketo limakurabata. Somebody pray, let God remove stone of obstacle, stone of failure in the name of Jesus. Gbogbo òkúta tí ayé gbé lórí ẹ̀bẹ̀ mi yìí, ẹni máa Ísírẹ́lì, Olúwa gbé kúrò, Olúwa gbé kúrò. Ask the Lord to remove the stone of failure out of my life. In Jesus' name we pray. Ohun tí mo béèrè yìí, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ fún mi. Agbára Ọlọ́run ká o. Kí lọ́lọ́run lè ṣe nínú list? Èmi ò rí bẹ́ẹ̀. Olúwa, ohun tí mo béèrè yìí, Olúwa mú wá sí ìmúṣẹ fún mi. Father, bring it to pass for me. Olúwa Ọlọ́run, ohun tí mo béèrè yìí, Olúwa mú wá sí ìmúṣẹ fún ayé àwọn ọmọ mi. Is that what you pray over your children? Olúwa, ohun tí mo béèrè yìí, Olúwa mú wá sí ìmúṣẹ nínú ayé mi. Nínú ọdún yìí, nínú oṣù yìí, ní ọ̀nà mi gbogbo, Olúwa, ohun tí mo béèrè yìí, ẹ sọ́ dàdúà pé kí Ọlọ́run alààyè kó mú wá sí ìmúṣẹ fún yín. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run alààyè, ohun tí mo béèrè yìí, Olúwa mú wá sí ìmúṣẹ fún mi. Ẹ gbàládùá. Olúwa, ohun tí mo béèrè yìí ní orúkọ Jésù, Olúwa mú wá sí ìmúṣẹ fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Ekatatatayaba. Ohun tí mo béèrè yìí, mẹtórí makapatele bosoto yabọ. You pray that this your request, that Lord should bring it to pass for you. Ohun tí mo béèrè yìí, Olúwa mú wá sí ìmúṣẹ fún mi. Olúwa mú wá sí ìmúṣẹ fún mi. Olúwa mú wá sí ìmúṣẹ fún ayé mi. Ẹ gbàládùá. Olúwa mú wá sí ìmúṣẹ fún ayé ọmọ mi. Ohun tí mo béèrè yìí, let heaven answer to it. Ilẹ̀kùn ẹ̀ kó ṣí, ọ̀nà àbáyọ rẹ̀ kó là, ògo rẹ̀ kó bú jáde. Ó yá, ó yá, ó yá, ó yá. Èékà àtayaba. Olóore kó dìde fún, aláàánú kó dìde fún ní orúkọ Jésù. Lórí ohun tí mo béèrè yìí, olùrànlọ́wọ́ kó dìde fún, áńgẹ́lì Olúwa kó dìde fún ní orúkọ Jésù. Áńgẹ́lì olùrànlọ́wọ́ kó dìde fún. Orúkọ Olúwa kó gbèmí níjà. Ó yá, lórí ohun tí ẹ béèrè yẹn. Over your request, somebody pray. Ẹ pe orúkọ Jésù. Ohun tí mo béèrè yìí, Olúwa mú wá sí ìmúṣẹ fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mo béèrè o, ohun tí mo béèrè, Bàbá Jésù, ṣe fún mi. Óyá, óyá, Jésù, ṣe fún mi o Bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù, ṣe fún mi. Óyá, óyá o, Jésù, ṣe fún Rẹ from people around you. Níjọ́ tí àdúrà bá gbà ní àdúrà nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń gbà ayé lómi gbọ́ lómi. Ẹ má máa dá máa yẹn lóògùn máa níṣẹ́ máa ní. Tó bá níṣẹ́, kò ní lọ sí prayer, kò ní wà bẹ́ẹ̀ yẹn gbogbo gbà. Bẹ́ẹ̀ ni báàgì rẹ tó ń gbé lọ ṣọ́ọ̀ṣì, ayé rí ọ tó ń lọ. Ó dà kó nítumọ̀. Jésù sọ pé tẹ́ ẹ bá gbà mí gbọ́, ẹ gba iṣẹ́ tó ń ṣe gbọ́. The work of God testify to the greatness of God. Even the Bible says that the heaven declared the glory of God, the firmament. Ẹ wo, bẹ́ẹ̀ ni àdúrà yẹn, nígbà tí ó bá gbà ló máa nítumọ̀. Ẹ lóòótọ́, as a Christian, a lè gbàgbọ́ pé God told us to pray, it's okay, he asked us to pray. Bí pé tí ìrètí bá pẹ́ gangan, ó ní ọkàn àṣà rẹ̀. Pé tí ìrètí bá pẹ́, sister, àdúrà máa wà lálẹ́ yìí. Máa join. Ẹ máa ṣe kí ni? Máa join. Ẹ wo, ó yẹ kí n parọ́ tó ẹ̀ jọ that's joy. Bẹ́ẹ̀ ni ìrètí ló máa mú ọkàn ṣàárẹ̀, ọkàn bí Ọlọ́run ló mọ kẹ̀yìn abẹ́ o. So God sees the heart of man. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ìrètí pípẹ́, àwọn gbàdúrà ìgbé ẹgbẹ́ lọ gbàdúrà báyìí: Olúwa, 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 orúkọ Jésù, Olúwa ṣe fún Olúwa, ogun ló sọ̀kalẹ̀, orúkọ Jésù, Olúwa yà ó dẹ̀ á dúró ní ẹ̀ tó wá ṣe. Báwo ló tó wá ṣẹlẹ̀ báyìí? It take the child of God láti pick himself up again to pray. Wọn àdúrà wà láago 9. Tó bá pẹ́ jù, kò ní nítumọ̀ mọ́. Tí gbàgbọ́ yìí, téèyàn bá mọ Ọlọ́run dáadáa, tó yẹ pé nǹkan téèyàn bá mọ Ọlọ́run, téèyàn bá wá mọ Ọlọ́run dáadáa, pé lórí ẹ̀bẹ̀ èèyàn fi mọ Ọlọ́run, ẹsẹ̀ yárù yánu ẹni yẹn lọ́nu. Tó yẹ pé lórí ẹ̀bẹ̀ yẹn pé Olúwa ṣe fún ọmọ wa, mo kò gba Jésù gbọ́ nítorí ọmọ tí mo fẹ́, ọmọ tí mo fẹ́ ni. I believe in Jesus because of my, I'm trusting God for the fruit of the womb. That's why I'm believing in Jesus. I believe because of that job. Gbogbo Ọlọ́run gbogbo mo lọ church yẹn torí pé kí lè rí breakthrough. Ìgbà tó bá kọ́ tẹ̀ kó tó bẹ́ẹ̀ church kò sáà nà tí ń bẹ̀. Kò tí wàá tún gbà, tún gbà kan sí kan. Kò sáà nà tí ń bẹ ilé ìwé ń bọ̀ àná ibo ló ti gbóná ni mo wá. Ibi tó ti ń yeruku lálálá ló ń wá. Ìgbà tó bá ti lọ tó tó gbogbo ẹ wo kó sí ọkọ ní kí ní ẹjọ́ lórí gbogbo ẹ̀ wọ́n parọ́ tó wá ní Bíbélì yẹn gan àtẹ̀mọ́ àwọn tó kọ. Mo ti rẹ́ tó sọ bẹ́ẹ̀ rí ni o. Ṣùgbọ́n tó pé ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó Ọlọ́run mo fẹ́ ọ, I just mo mọ̀ ọ́ pé ojú òtítọ́ sí mi. Ẹni á tún ìgbàgbọ́ àtúnṣọjí padà. Á sọjí padà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, á tún máa gbà. Orúkọ Jésù, orúkọ Jésù, títí ọ̀nà àlà. Bí náà sọ, ó ní ìrètí pé a máa mú ọkàn ṣàárẹ̀. Èmi ò mọ inú ipò tó wà lónìí. Ah, thank you, my daddy. Mi ò mọ ipò tó wà lónìí. Ìjẹ́ pé ó mú ọkàn rẹ ṣàárẹ̀. Thank you, my daddy. Kí Ọlọ́run kò yanjú ẹ̀ pàpàtà. Kí Ọlọ́run kó yẹ ọ sí o. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó yẹ ọ sí. Kí orúkọ rẹ kó rò ọ́. Kí Ọlọ́run kó yẹ ọ sí. Kí Ọlọ́run kó pọ́n lé kó yẹ ọ sí. Kí Ọlọ́run kó yẹ ayé rẹ sí, kó dáhùn, kó gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ. Kí Ọlọ́run kó tì ọ́ lẹ́yìn, kó sì mú ìyanu náà farahàn. Gbogbo tó yẹ kó ti ṣẹlẹ̀ nínú ayé ẹni tí ó ti farahàn. Gbogbo tó yẹ kí èèyàn ti kọjá, tó yẹ kó ti ní tí ayé gbẹ́sẹ̀ lé. Ọlọ́run kó mú ìyanu jáde. Èṣù náà mọ̀, so you frustrate in the prayer. Kò ṣe pé Ọlọ́run fẹ́ ṣe, let me see, let me. Sometimes God do test us, but in trial there's a temptation. God don't tempt, God try. But in that trial, èṣù fẹ́ tempt you out of it, to bring temptation out of it. Ọlọ́run ò kì í tempt, Ọlọ́run máa ń try. But in trial, there can be temptation. Just to get out, don't do something else. I can't endure.
I can't bear it no more. Hallelujah. Wọ́n á gbàdúrà lórí ẹ̀bẹ̀ yẹn over that request. Ọlọ́run ṣe pé ké pè mí. He promised us. He said he is going to answer us. Ó lóun á dáhùn. Ó lóun ó fi wọn alágbára hàn wá. Lórúkọ Jésù. The Lord Jehovah God answer you today. Say that amen. Mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn lónìí. Over that request. Ó sọ, ó ní the Lord hear thee in the day of trouble. Kí Olúwa kó gbóhùn ẹ̀. Psalm 20 yẹn tá a ṣe wà lórí ẹ̀yẹn ni o. Ó ní may Jehovah God hear thee, the Lord hear thee in the day of trouble. Let the name of God of Jacob defend thee. Mo ní kí Olúwa kó gbóhùn yín. Ẹ ṣàmín dáadáa. In that place, enemy want to frustrate your dream. In that place, the enemy want to frustrate your prayer. Mo ní kí Olúwa kó gbọ́. Let God answer. We call those things out. We call it out to manifestation. A pè gbogbo ohun ẹ̀bẹ̀ yìí jáde inú ẹ̀mí. A pè jáde in the physical. We pray in the name of Jesus. We call it out in the physical. A pè jáde inú ẹ̀mí. We call it to the physical. A pè ẹ̀bẹ̀ yẹn jáde. A pè gbogbo tẹ̀ ń bẹ̀ yẹn jáde. Let it begin to manifest. Kó bẹ̀rẹ̀ sí farahàn. Let it begin to show up. Let it begin to manifest. Kó bẹ̀rẹ̀ sí farahàn. In the name of Jesus. Kó bẹ̀rẹ̀ sí jáde wá. Kó bẹ̀rẹ̀ sí jáde wá. Let that request begin to manifest. Ẹ̀bẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí farahàn. Let that prayer begin, let that request begin to manifest. Every hindrance and obstacle. Ìwọ agbára ìdènà. Ìwọ májẹ̀mú ìdíwọ́. Every power, every power working against it. Every power that been denying it. Gbogbo agbára tó ló tì, gbogbo májẹ̀mú tó ló tì, lórúkọ Jésù. Agbára náà kó wọlẹ̀. Gbogbo májẹ̀mú tó ló wò ní gbà. Agbára náà kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Let Jehovah God answer you and answer you speedily. Mo ní kí Olúwa kó dáhùn, kó dáhùn kíákíá. Gbogbo òkúta ìdènà, ìwọ òkúta ìdíwọ́, ìwọ òkúta àṣetì, ìwọ òkúta àmúbọ́. Ní orúkọ Jésù. Ní Ọlọ́run kó mú kú. Let God set you free. May you see it and testify to God's goodness. In Jesus' name, our Lord, we pray. Amen. Say that amen louder. Ṣàmín dáadáa. Hallelujah. Remember in Psalm 20, verse 3, he say, remember the offering. Olúwa kó get that oil. We need this oil. If you are joining, this is a new oil. Òróró tuntun ni. Mo ní tí àwọn ẹni ayé, if the people of the world can say, take and use this, and it work for them. I don't know. Wọ́n ló ṣiṣẹ́ fáwọn, but oògùn kà á ṣiṣẹ́ mọ́, oògùn kà á ṣiṣẹ́. Ṣé pásítọ̀ ṣe kan rí ni? Ẹni tó fi dánwò ló fi mọ̀. Hallelujah. Praise the Lord. Ẹni tó ń dánwò náà làwọn ẹni tó ń nà ní nǹkan náà ni. Ẹni tó ń bá yẹ arábìnrin kan. I went to preach somewhere. Bàdé ẹni ọmọ kékeré náà ni. Bá sáré ọmọ kékeré bá gbọ́ ọmọ ẹ wá. Ọmọ ìlú òyìnbó náà ló wà ló ń ṣe bákan. Hallelujah. Praise the Lord. He said, let God grant thee your burnt offering. Àdúrà rẹ tó ń gbà lójoojúmọ́. Pé kí Ọlọ́run kò fún ọ. May God remember and accept thy burnt sacrifice, Selah. Grant thee according to thy own heart and fulfill thy counsel. Pé kí Olúwa kó gbọ́ kó dá yín lóhùn. Ẹ pe orúkọ Jésù. Anytime as I apply this oil, mo ní àjẹsára Jésù ni. Àjẹára ni òun fún oró kan rí òun omi àdúrà. Àjẹára ló ń jẹ orí ò ní gbàbọ̀dì. As you apply this oil over your business, over your life, let miracle follow. Tí bá ti lò òróró yìí, bá ti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ to apply this oil over my children, over my family. Ní orúkọ I bear a new mark, mark for success, mark for excellence, mark for beauty, mark for healing, fruitfulness. Every evil mark disappear for me as I apply this oil. Bí bá ti lòróró yìí, Ìyanu ayé mi kó ṣẹlẹ̀. Ìyanu ayé àwọn ọmọ mi kó ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. As you apply this oil, let your life begin to receive a turnaround. As you apply this oil, favor of the Lord upon your life. Àánú Ọlọ́run kó bá yín pàdé. As you apply this oil in the name of Jesus, kẹ́ ẹ gbà mí ọ̀tún, kẹ́ ẹ gbà mí ìwòsàn, kẹ́ ẹ gbà mí ìtúsílẹ̀, kẹ́ ẹ gbà mí múláradá. In Jesus' name we pray. Apply that oil over your life. Let that oil receive power. Òróró ìgbà agbára, òróró ìgbà ìṣẹ́gun. Orí rẹ ò ní gbàbọ̀dè. Ṣàmín dáadáa. Orí rẹ yóò ní gbàbọ̀dè. Ẹnìkan kò bá tí bá ní kò ṣàmín ẹ̀, ṣàmín ẹ̀ dáadáa o. Orí rẹ ò ní gbàbọ̀dè. Those that don't understand, no evil shall befall you. No evil shall befall you. Ṣàmín dáadáa o. Mo ní kò ṣàmín dáadáa. Ṣàmín, ṣàmín dáadáa. Orí rẹ ò ní gbàbọ̀dè. Wọ́n máa fi ń lọ̀yàn ni. Orí tiẹ̀ kọ́, orí tèmi náà kọ́. Orí ọmọ mi kọ́, orí aya mi kọ́. Orí gbogbo wa kọ́. Àbọ̀dé ikú, àbọ̀ àìsàn, àbọ̀dé àdánù lórúkọ Jésù. Orí wa kọ́. We reject it. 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 Gbogbo ohun tí ọ̀tá náà ti parí lórí ọ̀rọ̀ wa. Whatever the enemy have said they are complete, they are finished. Gbogbo ohun tí ọ̀tá sọ pé àwọn ti parí lórí ọ̀rọ̀ ayé wa. Gbogbo ohun tí ọ̀tá sọ pé àwọn ti parí lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ wa. Whatever the enemy that say that he has complete, that he has finished, ní orúkọ gbogbo tó sọ pé àwọn ti parí iṣẹ́ yẹn, gbogbo iṣẹ́ kíṣẹ́ tó sọ pé àwọn ti parí iṣẹ́ Jésù lórí igi àgbélébùú, èyí tó náà sọ pé ó ti parí, kó bà gbogbo iṣẹ́ kíṣẹ́ jẹ́ o. What Jesus Christ has finished on the cross of Calvary, destroy every works that enemy have said that they are finished. Gbogbo iṣẹ́ Jésù ṣe, kó bà gbogbo iṣẹ́ ọ̀tá yìí jẹ́. Orúkọ Jésù, kó bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́. Every works of enemy destroy. You are free from that battle. Orí rẹ ò ní gbà. Orí mi ò ní gbà. Orí mi kọ̀. Orí rẹ kọ̀. Orí ọmọ rẹ kọ̀. Ilé rẹ kọ̀. Your life rejected. No to it. In Jesus' name, our Lord, we pray. Lift your voice and lift and tell the Lord, "Lord, bless this for me." I told you, if you are working with anything, bring it. God will bless that thing, whatever thing you are trusting God for God to do. Bóyá business ni, aṣọ lẹ́ ń tà ni, bóyá pure water ni. Bẹ́ẹ̀ ni, ohun tí èèyàn ní lọ́wọ́ Ọlọ́run máa ń bùkún. Ó dá iṣẹ́ ọwọ́ ni. Whatever thing that you are doing, not only that, whether document ni, just lift it before God. God has promised that He will bless the work of your hands. Ohun tó mú lọ́wọ́ yẹn, kí ìbùkún Ọlọ́run kó bà lé o. Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi. Olúwa, bùkún lè dáwọ́lé mi. Arákùnrin kan, ohun tó sọ fún ni pé má worry, má worry, lọ́ máa lọ gbé tòmátò ni. Ẹ o, iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́lọ́run, medical doctor lọ́ máa àbí doctor kì í máa lọ gbé tòmátò. Àní lọ gbé tòmátò. Tòmátò ní kó máa lọ gbìn. Ibẹ̀ ni Ọlọ́run ti sọ di ńlá. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́run máa bùkún. Iṣẹ́ iná ni Ọlọ́run yóò sọ di ńlá. Doctor ni ọ́, nọ́ọ̀sì ni ọ́, tíṣà ni ọ́, mi mọ́ lè tẹ́ ń ṣe. Ìrìn àjò náà ni Ọlọ́run náà ló ti sọ di ńlá. Jacob ké pe Olúwa fún ìrìn àjò. Olúwa, mò ń jáde lọ. Tó bá lè mú mi bá, tó bá lè mú mi ṣe rere ní ìrìn àjò náà tójú òtì mí. Gbà tó bẹ̀ sí ká ọdún, Ọlọ́run ti bùkún òun jáde pẹ̀lú bottle kan. He begin to look at the account of God's blessing in his life. Pé òun jáde lásán, ó ṣùgbọ́n Ọlọ́run bùkún. Ẹ lọ wọn tí ó fi ránṣẹ́ sí ẹ̀gbọ́n rẹ̀ lásán náà. Ẹ o, he watch something pé ta ló ní gbogbo ọgbọ́n yẹn, ta ló ní gbogbo eléyìí? Ó ní ó yà ń sọ pé sáfà Jacob, Ọlọ́run fún lọ́gbọ̀n. Ó ní ẹ bá ti pàdé sọ, ó ní pé ìbùkún tọ́lọ́run ti fún servant ẹni o, servant ẹni o. Kí ló tó ń sọ? Ẹ sọ bẹ́ẹ̀ o pé Esau, Jacob, your servant. Ọlọ́run náà kò jẹ́ kí Esau náà wà lójú kan. Ẹ̀rọ tí àdúrà tí bàbá ẹ̀ gbà fún ó nígbà tí ìwọ náà bá di alágbára tán. So the Esau now turned to a nation of Edomite. Esau Edomite, òun náà di orílẹ̀-èdè, òun náà sọ di ńlá náà. And they hate each other because of the story ó gbàbùkún, Israel and Edomite. Gbàgbọ́ gbàgbẹ́ kọjá, ó ní ọ̀gbọ́dọ̀ lọ. Hallelujah. Bọ́lá náà sọ nílá, ó ní ìgbà tí ó bá di alágbára tán, ó ní àjàgà rẹ̀ yóò já ní ọrùn rẹ̀, yóò já, yóò gbogbo àjàgà ẹni bí lórúkọ Jésù, èyí tó ń díṣẹ́ yẹn lọ́wọ́ lórílẹ̀‐èdè yẹn, èyí tí ò jẹ́ kí ọ̀nà yẹn là, lórúkọ Jésù, kó já lónìí. Let God bless the work of your hand. Let that work increase. Let that very thing increase. I don't know what you have in your hand. Èmi ò mọ tẹ́ mú dání, ṣùgbọ́n mo pàṣẹ ìbùkún lé lórí. Mo pàṣẹ ìrànlọ́wọ́ lé lórí. Mo pàṣẹ ọ̀nà àbáyọ lé lórí. Mo sọnù agbára tó rán mi níṣẹ́ ní orúkọ Jésù. Ọ̀nà kó là fún, ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣa ohun rere jẹ́ inú ayé rẹ, kó parẹ́ lónìí. Ọfà Ọlọ́run kó mú gbogbo tó ń ṣa ohun rere jẹ́ inú ayé rẹ ní orúkọ Jésù. Ọfà Ọlọ́run kó mú gbogbo tó ń ṣa ohun rere jẹ́ inú ọ̀nà rẹ gbogbo. Gbogbo tó ń ṣa ohun rere jẹ́, ẹyẹkẹyẹ èyí tí ń ṣa ohun rere jẹ́ ní orúkọ Jésù nínú ọ̀nà wa lónìí, iná Ọlọ́run kó mú, ọ̀nà àbáyọ kó là, òun náà kó bọ́ sí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìgbọ́ àmín, àmín. Yóò dára fún ọ. Ìmísí Olúwa kó bà lé iṣẹ́ rẹ. Ìmísí Olúwa kó bà lé ọ̀nà rẹ. Agbára Ọlọ́run kó ṣíji wọ̀ ọ́. Ní ọdún yìí, ò ní sọkún, ò ní rà tọmọtọmọ, àbò dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus' name. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹni lọ́mọ bí o, ní ọdún yìí kò bímọ, ní ọdún yìí kò lọ́mọ, gbogbo lè ta àbò Jésù kò dájú lórí wọn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Let people remember that the prayer continue tomorrow, and the Lord Jesus God bless us. And I encourage you to invite your friends and family. You can still get the oil, get the new oil, and begin to bless it. Bẹ̀rẹ̀ sí gbàdúrà sí as those scripture I'm giving to you. Ẹ sọ dàdúrà, and you see you begin to apply it, kó máa jẹ́ ni. Ẹ o, Jésù jẹ́ lílé, kò ń ṣe wé jẹ́. Jésù jẹ́ lílé yìí o. Jésù jẹ́ lílé yìí. Jésù jẹ́ lílé yìí. Ewé pẹ̀lẹ́, Jésù jẹ́ lílé yìí. Jésù ló jẹ́ lílé yìí. Jésù tèmi, Jésù tiwa yìí ló ń jẹ́. Yóò sì jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ Jésù lọ akọ́run kó yọmi sọ, omi yẹn kó gba agbára, kó mú ìwòsàn wá. Àṣẹ Ọlọ́run kó wọnú ẹ lọ. Gbogbo àlákàlà kó ṣẹ. Ogun ìran kí kó wọlẹ̀. Gbogbo ogun àlákàlà kó ṣẹ. Ogun ìrankíran, gbogbo message tó mú ayọ̀ wá fún, gbogbo message tó mú ẹ̀rù wá, kó wọlẹ̀. Ìran burúkú ò ní ṣẹ mọ́ lára, ò ní gbọ́ ibi. Ìran burúkú ò ní ṣẹ mọ́ lára, ò ní gbọ́ ibi. Ìran burúkú ò ní ṣẹ mọ́ àlákàlà. Ìran burúkú ò ní ṣẹ, message burúkú ò ní ṣẹ mọ́ lára. Ìran burúkú ò ní ṣẹ mọ́ lára. Ọ̀run yí dànù, ó di asán. Olúwa gbé ọ lórí sókè. Bẹ́ẹ̀ ló sì rí. Jésù Olúwa tàgbà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Bye bye. Àti bàbá bọ̀ àti ìyá bọ̀, ìyanu kó ṣẹlẹ̀ ní ayé yín. Jésù Olúwa wa. Àmín. You are blessed. God bless you. Bye bye.